Jet.
Koiki Media bringing the world closer to your doorstep.
Ibi ni wọ́n ń pè ní ìlú Ìjùmú ní ìpínlẹ̀ Kogi. Koiki Media bring the world closer to your doorstep.
Ọba ò ọba láṣẹ ọba. Ọba ò ọba láṣẹ.
Koiki Media bring the world closer to your doorstep.
Ọba ò ọba láṣẹ ọba.
Koiki Media bring the world closer to your doorstep.
Tó ẹ káàbọ̀ sórí ètò wa o, Àǹjọ̀nú Ọmọ TV, ojúlówó ọmọ ọkọ ilẹ̀ Yorùbá. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ wá gbọ́ oríṣiríṣi nǹkan tí olóyè Sunday sọ àti nǹkan tó ṣẹlẹ̀ ní ìlú Kogi. Gbogbo ọjọ́ tí olóyè Sunday lò níbẹ̀, gbogbo bí ó ṣe ṣẹlẹ̀ nílùú Kogi, gbogbo rẹ̀ pátápátá náà la mú wá sétí gbọ̀nyàn. Bẹ́ẹ̀ nígbà tí bàbá wọn olóyè Sunday Igboho dé Kogi, bàbá kọ́kọ́ fi tọmọlúàbí ṣe, wọ́n yà sọ́dọ̀ àwọn ọba ìlú Kogi, àwọn aládé ilẹ̀ wa, wọ́n yà síbẹ̀, ìyẹn àwọn ọba ti Ìjùmú àti ọba Kàbà àti àwọn ọba aládé bẹ́ẹ̀ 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 lọ. Nítorí bàbá kọ́kọ́ fi ìjúbà àwọn àgbà ṣe ná. Lẹ́yìn náà, olóyè Sunday Igboho rí i pé àwọn free pẹ̀lú àwọn ará ìlú, kódà pẹ̀lú gbogbo àwọn òòṣà ìlú, gbogbo àwọn tó jáde tó wá pàdé ọmọ Adéyẹmọ pátápátá ní Sunday Igboho rí i pé òun dára ẹ̀ lára yá pẹ̀lú wọn. Kò jẹ́ kí ó dàbí wípé tí wọn ò lè fọwọ́ kàn án tàbí pé bóyá gbogbo àwọn bodyguard ló pọ̀. Irọ́ o. Ó free pẹ̀lú àwọn ènìyàn láti lè jẹ́ kí òun náà lè mọ ibi tí bàtà ti ń ta àwọn èèyàn yẹn lẹ́sẹ̀. Ẹ kẹ́ ẹ lè mọ̀ pé olórí tó ju olórí lọ òun ni Sunday Igboho jẹ́. Kò ń ṣe olórí tó jẹ́ wípé tó bá ń bọ̀ lọ́ọ̀kan lásán, àwọn bodyguard, àwọn bouncer tó ti máa guide ẹ̀ tí ò ní lè jẹ́ kó tiẹ̀ bá àwọn ará ìlú sọ̀rọ̀ gan lásán gan, tipátipá ni. Kò ṣe bí ti Sunday o. Ó rí wípé òun ṣe pẹ̀lú gbogbo wọn, gbogbo àwọn ọba yẹn ló ń wọlé tọ̀ láàfin tó sì lọ ń bá wọn, bẹ́ẹ̀ ni wọ́n ń sọ ẹ̀dùn ọkàn wọn. Ṣé ẹ mọ̀ pé nígbà tó lóye Sunday Igboho wà níbẹ̀, nígbà tó máa sọ̀rọ̀ ní Kogi, bàbá sọ rẹ́kẹ́rẹ́kẹ́ ọ̀rọ̀ débi wípé bàbá jẹ́ ká mọ̀ wípé wíwá tóun wá sí ìlú Kogi kò ṣe pé bóyá òun wá gba glory iṣẹ́ táwọn ọ̀dọ́ bẹ̀rẹ̀ ti ṣe tàbáwọn fìjìláńtẹ̀ bẹ̀. Ó ní òun wá láti wá kún wọn lọ́wọ́ ni, òun wá láti wá kún wọn lọ́wọ́ ni. Yálà àwọn agbófinró ibẹ̀ ni o, yálà àwọn ọlọ́pàá ibẹ̀ ni o, yálà àwọn DSS ibẹ̀ ni o, gbogbo àwọn tó jẹ́ ẹlẹ́ṣọ́ ààbò nílùú Kogi, olóyè Sunday Igboho ní òun wá láti wá kún wọn lọ́wọ́ ni. Ká dúpẹ́ lọ́wọ́ gómìnà Kogi ìyẹn tó ń fún wọn láàyè láti wò pé tí àwọn ọlọ́pàá ò bá lè ṣe é, ẹ jẹ́ ká tún tẹsẹ̀ lébọ̀. Bẹ́ẹ̀ ni, torí òun gan gbà láti jẹ́ kó tẹsẹ̀ lébọ̀. Now bàbá wa sọ̀rọ̀, olóyè Sunday Igboho sọ̀rọ̀, ó ní ẹ wo, àwọn ṣetán láti wà pẹ̀lú, láti figagbága pẹ̀lú àwọn Fúlàní darandaran yìí, àwọn afẹ̀míṣòfò ẹ̀dá yìí. Ṣé àwọn olóyè Sunday Igboho sọ kíní kan tó jẹ́ pé yes, inú mi fi dùn. Ó ní kò ń ṣe gbogbo Fúlàní ni wọ́n pààyàn. Ó láwọn Fúlàní tó jẹ́ pé wọ́n ránṣẹ́ ọrọ̀ ajé wọn jẹ́jẹ́, tí wọn ò kọjá àyè wọn, kódà tí wọn ò lọ́wọ́ sí ìpànìyàn tàbí ṣe agbésùmọ̀mí tàbí kí wọ́n ṣe supporter, ìyẹn alátìlẹyìn náà fún wọn. Ó ní àwọn yẹn kó máa ṣe bẹ́ẹ̀ lọ nílùú nítorí abẹ́ kábíyèsí ìlú ló wà. Ṣùgbọ́n ìwọ tó o bá lórí èyí tó níṣẹ́, àwọn Fúlàní tó níṣẹ́ tó ṣàbọ̀ tó believe lórí ìwà agbésùmọ̀mí, olóyè Sunday Igboho ní àwọn yẹn gan-an gangan làwọn jọ fẹ́ fi gagbága. Iye àwọn yẹn gan làwọn fẹ́ fi gagbága. Ṣé àwọn báwo èèyàn máa ń sọ kiri kan wá ní kí ni Sunday Igboho lóògùn? Ìwọ tí ẹ jẹ́ kí ọ̀rọ̀ ṣe ìwọ àti ẹ̀pọ̀, jẹ́ kọjọ tẹ́ ìwé ìjìnlẹ̀ kọ́rọ̀ ṣe ìwọ àti ẹ̀pọ̀.
Wàá mọ̀ pé kékeré kọ́ ni bàbá fi ju ọmọ lọ. Èyí tó nìyẹn, gbàdúrà kó débẹ̀. Ibi tọ́lọ́run gbédé, gbàdúrà kó débẹ̀. Nítorí Olóyè Sunday Igboho, wọ́n kúrò lẹ́ni àárífín. Bàbá kúrò ní ẹni àárífín. Bẹ́ẹ̀ Olóyè Sunday Igboho tún jẹ́ kó yé àwọn ọ̀dọ́ ibẹ̀ wípé nǹkan kí nǹkan tí wọ́n bá nílò láti fi jẹ́ ìrànlọ́wọ́ sí ọ̀rọ̀ àwa agbésùmọ̀mí, àwọn ṣetán láti dúró tì wọ́n, àwọn ṣetán láti jọ fèsì ẹ̀. Ẹni iṣu agbésùmọ̀mí kọ́ jẹ́ káwọn mọ̀, àwọn ṣetán láti bá wọn ja ìjà náà papọ̀. Just go ahead, Governor Kogi nìkan làwọn nílò. Tí gómìnà ilẹ̀ Kogi tó bá ti lè fún wọn ní go ahead pé ẹ wo, ó dáa, ẹ dá sí ọ̀rọ̀ àwọn agbésùnmọ̀mí tó pa wá nílùú mi, ó dáa. Sunday Igboho torí ẹ̀ náà ló ṣe pè wá o pé ó yá, kó wá dá sí i. Tí wọ́n ti lè fún wọn ní go ahead, ẹ má jẹ́ tọ̀ yìí. Bàbá ṣe sọ pé àwọn ti ṣetán láti kojú dà á. Kódà inú kábíyèsí ọba owó ìyẹn ti ìlú Kaba, inú wọn dùn nítorí wípé wọ́n rí ìwà ọmọlúàbí lára Olóyè Sunday Igboho pẹ̀lú ọba Onígùnmù ti Ìgùnmù land. Ẹ wá wo àwọn aládé tí wọ́n wá láti wá yẹ́ Olóyè Sunday Igboho sí, láti fi lè jẹ́ kó yé wípé ẹni tọ́lọ́run bá ti gbà fún, ẹ̀jẹ̀ á gbà fún. Bẹ́ẹ̀ ni, ẹ̀jẹ̀ á gbà fún, nítorí nǹkan tí Ọlọ́run fi rán Olóyè Sunday Igboho ni láti dáàbò bo orílẹ̀-èdè Yorùbá. Ẹ wo, ẹ jẹ́ tí ẹ ka àtẹ̀jíṣẹ́ àwọn èèyàn wa jọ. Adéfọlá ló sọ̀rọ̀, ó ní ilẹ̀ Yorùbá ló dára jù. Ṣé tàṣà la fẹ́ sọ ni àbí ti àpọ́nlé yíyí àwọn àgbà sí? Àwa ò kógun ja àwọn agbésùnmọ̀mí o, ṣùgbọ́n àwa fẹ́ defend ilẹ̀ wa. A fẹ́ defend ilẹ̀ wa ni àti àwọn èèyàn wa lọ́wọ́ àwọn agbésùnmọ̀mí. Bẹ́ẹ̀ àwọn ọmọ ìlú Ìgànmú, ìyẹn àwọn ọmọ ìlú Kogi, wọ́n ní Ọlọ́run á fún Olóyè Sunday Igboho ṣe o. Ọlọ́run dákun kó má fi ààbò rẹ̀ ṣọ́ ọmọ ọba Adéníyì, ọmọ Adéníyì Adéyẹmọ Ìgbòho ṣá láṣẹ Èdùà. Fún díẹ̀ yìí, bàbá ti ṣe léyìí náà o, tẹ́lẹ́gàn ló kù, torí pé ó yẹ Olóyè Sunday Igboho, ó yẹ, ó yẹ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká àtẹ̀jíṣẹ́ Gabriel. Ó ní ẹ dákun, please go and get prepared for their evil plan o. Ìyẹn àwọn agbésùmọ̀mí. Wọ́n ní kí bàbá lọ máa múra wọn lẹ̀, nítorí ó ṣeé ṣe kí wọ́n wá o, ó dẹ̀ ṣeé ṣe kí wọ́n wá lójijì. Ṣùgbọ́n ẹ̀yin náà ti gbàgbé pé Olóyè Sunday Igboho kò fi jọ́ kan túra lẹ̀ rárá rárá. Bẹ́ẹ̀ jẹ́ túká àtẹ̀jíṣẹ́ ní mi Lawrence. Ó ní Ọlọ́run ọba ó fún wa ní ìbùkún rẹ̀ láti lè jẹ́ ká dé ilẹ̀ òmìnira wa láìsí ìjà tàbí wàhálà. Olúwo ṣé o, Ọlọ́run yóò sọ wá di ọmọ, yóò sì sọ gbogbo ọmọ Yorùbá di ẹyin lójú rẹ̀, yóò fún wa ní ìṣẹ́gun o. Bẹ́ẹ̀ ni Kogi, gbogbo ilẹ̀ Kogi kò ní bàjẹ́, a máa ríre bára wa ṣe ni. Májàsọ́lá òòṣà máa bá ṣẹ̀rẹ̀ lọ. Bẹ́ẹ̀ ni, ẹ̀wọ̀n ẹ̀jẹ̀ ká àtẹ̀jíṣẹ́ kan tó kù ká tó máa bá tí a lọ jọ. Bẹ́ẹ̀ ni àwọn ọmọ Kogi fi àsìkò yìí dúpẹ́ lọ́wọ́ Olóyè Sunday Igboho pé Olóyè Sunday Igboho, wọ́n tún ṣàdúrà fún pé Ọlọ́run yóò máa gbà fún ni o, kò ní padà lẹ́yìn rẹ̀. Bẹ́ẹ̀ ni àwọn tó bínú rẹ̀, àwọn ni wọ́n máa kọsẹ̀ láṣẹ Èdùà. Bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ làwọn kan tún ní à báwo ni ó bá ṣe rí kó jẹ́ pé close meeting ni irú speech àti ìpàdé tí Olóyè Sunday Igboho bá àwọn ènìyàn yìí ṣe. Bẹ́ẹ̀ ni bàbá ti kọ́kọ́ bá wọn ṣe closed door meeting, wọ́n tó wá bá àwọn ará ìlú ṣe, so that àwọn ará ìlú á mọ̀ pé wọn ò yọ àwọn sẹ́yìn. Kò ní sí pé à kí lọ́jọ́ bára wọn sọ, wọn ò jẹ́ kó Olóyè Sunday Igboho jáde kó sọ̀rọ̀. Gbogbo ẹ̀ pátápátá ni bàbá sọ tán. Tó àrírí jù báyìí lọ lórí ètò wa o, Anjọ́nú Ọmọ TV níjọ ojúlówó ọmọ kọ ilẹ̀ Yorùbá. Ẹ bá wa like, ẹ share, ẹ subscribe. Láfi kì í pé God bless Oòduà Nation. Ó dàbọ̀.